ALF Yorùbá TV.
Ǹjẹ́ a tún kú bí ojú ọjọ́ ṣe rí níbi yòówù kẹ́tì láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ALF Yorùbá, níbi tá a ti mú ròyìn wá lájẹ́ òbalẹ̀ bí nǹkan ṣe ń lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Àdúrà mi sí gbogbo ẹ̀ǹtẹ̀jọ́ lólùfẹ́ wa ní pójú tẹ̀ fi ń wò mí, ojú ọ̀hún òkú ní fọ́ bẹ́ẹ̀ tí tẹ̀sí fi ń gbọ́ mi tí náà kò ní di agara kìndé ní ṣe Elédùmarè, agara ò ní dá yín lákọ lábo gbogbo wa. Ẹ̀yin tẹ́ ti subscribe, mo kí n pẹ́ ẹ̀ṣán ẹ̀kọ́ àdúró tí o. Ẹ̀yin tẹ́ ti ṣe bẹ́ẹ̀ tí ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́, ẹ jọ̀ọ́ nítorí tẹ̀lẹ́dùmarè, ẹ gbìyànjú kẹ́ ẹ bá wa subscribe sórí ìkànnì yìí. Kì í ṣe torí nǹkan méjì, ká lè jọ máa fi tajọ ní gbéra wa lárugẹ náà ni. Ìròyìn fún ti àsìkò yìí náà làyànfẹ́ Elédùmarè mo tún ṣe bẹ́ẹ̀ mú wá bí ìṣe wa. Kókó tí ń bẹ́ẹ̀ nù ròyìn lákọ̀ọ́kọ́ máa gbéyẹ̀wò ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti ìlú Ìbàdàn tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣé Yorùbá ní bọ́ba kan ò kú, ọba kan ò lè jẹ́ o. Ìdùnnú ti ṣubú láyọ̀ nínú ilé Ládọjà báyìí lẹ́ni tó sì kàn tí ó jẹ́ Olúbàdàn tìlú Ìbàdàn tuntun. Kò dín ní 100 ilé tí òjò àrọ̀rọ̀dá tó ti dàwó báyìí ní ìpínlẹ̀ Kẹ́bí. Àwa ò tí ì lè gba Tùrùjí gbọ́ pé ó ti ṣetán láti jáwọ́ nínú ogun àti pé ó ti fẹ́ kógun mú báyìí o, àfi tó bá tó ṣe bẹ́ẹ̀ tú àwọn ènìyàn tó jí gbé lákàtà rẹ̀ sílẹ̀. Ìjọba ìpínlẹ̀ Sokoto ló sọ èyí di mímọ̀. Wọ́n tún ti sọsẹ́ o, àwọn agbébọn ṣe ìkọlù sọ́kọ̀ pàtírò àwọn ọlọ́pàá, wọ́n ṣekú pa ọlọ́pàá méjì, ọ̀kan di àwátì nígbà tí àwọn ọ̀pọ̀ tán fi ara pa ní ìpínlẹ̀ Imo. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rí ní ìpínlẹ̀ Kwara níbi táwọn agbébọn ti ṣekú pa òṣìṣẹ́ lébírà kan lásìkò tó fẹ́ jí ènìyàn kan gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. A bẹ̀rẹ̀ láti ìlú Ìbàdàn tí ń ṣe ìpínlẹ̀ Ọ̀yọ́ níbi tí Yorùbá ti ṣe ní àlàyé pé bọ́ba kan ò kú, ọba kan ò lè jẹ́. Àtìmúròyìn náà wá fún aṣáájú àsìkò yìí nípa ikú ọba tó jẹ́ ti Olúbàdàn, èyún ọba Owólabí Ọlákùnlẹ́yìn tó ṣe bẹ́ẹ̀ papòdà tó sì darapọ̀ máwọn babalá bàbá rẹ̀ lówùúrọ̀ òní tí ń ṣe ọjọ́ keje inú oṣù keje ọdún tí a wà yìí, gẹ́gẹ́ bí a ṣe ti sọ ìròyìn náà ní àkókò tó ti ṣáájú àsìkò tá a fi kó ìròyìn yìí jọ báyìí o. Níṣe ni àwọn ogunlọ́gọ̀ ènìyàn tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ fi tìlù tìfọn jó lọ sí ilé ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, èyún ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, gẹ́gẹ́ bí ẹni tó kàn láti dé ipò Olúbàdàn ti ìlú Ìbàdàn lẹ́yìn tí ọba Owólabí tó ti ṣe bẹ́ẹ̀ papòdà, gẹ́gẹ́ bí ẹni tó sì jẹ́ ọ̀tún Olúbàdàn èyí tó súnmọ́ orí àpèrè gẹ́gẹ́ bí Olúbàdàn tuntun lásìkò tí a wà yìí. Níṣe ni ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tí wọ́n ń jó tí wọ́n ń yọ̀ tó sì ń fi ìlù àti ìdùnnú ṣe àjọyọ̀ ní ilé ẹni tó jẹ́ Ládọjà yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ pé òun ló kàn láti gorí àléfà gẹ́gẹ́ bí Olúbàdàn. Nínú fídíò tá a ṣe àbápàdé rẹ̀ lójú òpó ayélujára Facebook, níṣe ni wọ́n fi ọ̀rọ̀ wá ọ̀kan lára àwọn olóyè ìlú Ìbàdàn lẹ́nu wò tó sì júwe ọba tó wàjà ọ̀hún, ìyẹn ọba Owólabí Ọlákùlẹ́yìn, gẹ́gẹ́ bí kábíyèsí tó níwà ìrẹ̀lẹ̀ tó sì rí ilé ayé wa. Ní ṣe àfihàn fídíò rẹ̀ tó ń ti àwọn ènìyàn tí wọ́n ń jó tí wọ́n sì ń yọ̀ nílùú Ìbàdàn nílé Ládọjà.
La ṣe àjọ̀dún 90 ọdún wọn. Ayẹyẹ ọdún kan tán gorí oyè la fẹ́ ṣe, ṣùgbọ́n gẹ́gẹ́ bí onígbàgbọ́ mùsùlùmí, Ọlọ́run ní pé àwọn ò kì í ṣe bí àwọn kan jẹ́ Ọlọ́run ò ṣe bí, Ọlọ́run ò kì í ṣe bí. Ó ní tí bí bá bá yín, ara yín ni kẹ́ ẹ máa bí. Iṣẹ́ Ọlọ́run ni gbogbo ẹni tó wáyé ló máa lọ jábọ̀ padà fọlọ́run. Ọlọ́run jẹ́ kí á dàgbà ká dẹ̀ fara rẹ̀ lọ. Ó dùn wá o, ṣùgbọ́n àwa ti gbà pé iṣẹ́ Ọlọ́run.
Ó dáa sà. Irú èèyàn wo ni bàbá jẹ́?
Bàbá Owólabí
Bàbá Owólabí Ọlákùlẹ́hìn, irú èèyàn wo ni wọ́n jẹ́?
Ẹ ṣe, gbogbo yín lẹ mọ̀ pé wọ́n lọ sùkúù, wọ́n lọ kọ́ ohun tó ń pè ní engineering, wọ́n di engineer, wọ́n gbaṣẹ́ Nigerian Army, wọ́n di ọ̀gá engineering division.
Ẹ káàbọ̀ padà, ẹ má gbàgbé láti subscribe fún wa lórí ìkànnì yìí. Ìròyìn sì ń tẹ̀síwájú. Ó di ilẹ̀ òkèèrè lọ́hùn-ún. Kò dín ní 100 ènìyàn tí òjò àrọ̀rọ̀dá, 100 ilé ẹnu mi àgò tí òjò àrọ̀rọ̀dá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ti ṣe bẹ́ẹ̀ dàwó lulẹ̀ báyìí ní ìpínlẹ̀ Kẹ́bì. Abúlé tí wọ́n pè ní Zogorima, ìjọba ìbílẹ̀ Bunza ní ìpínlẹ̀ Kebbi ní ìṣẹ̀lẹ̀ náà ti wáyé pẹ̀lú òjò àrọ̀rọ̀dá ètò fa ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù lọ́jọ́ Ẹtì tí ń ṣe Friday ọ̀sẹ̀ tá a lò sẹ́yìn yìí, gẹ́gẹ́ bí àlàyé tí ọ̀kan lára àwọn olùgbé ìjọba ìbílẹ̀ náà, èyàn Haruna Damalamu, tí ó ṣe ní àlàyé fáwọn oníròyìn. Ó sọ dímọ̀ wípé òjò ọ̀hún ló ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, tó sì ṣe ní àlàyé pé ọ̀gọ̀rọ̀ ilé ló ti ṣe bẹ́ẹ̀ tó ti dàwó, tọ́pọ̀ sì ti di aláìnílé lórí mọ́. Òjò náà ní ó rọ̀ fún àìmọye wákàtí tó sì fa ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù. Nígbà tí ẹni tó jẹ́ akọ̀wé fún ìjọba ìbílẹ̀ Bunza yìí, èyún Malamu Muhammadu Umaru, tó náà ṣe àbẹ̀wò sí i, ó ṣe ní àlàyé pé ó bà àwọn lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀ pẹ̀lú bí ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ọ̀hún bó ṣe ti ba ilé tó lé ní 100 tó ti dáwó lulẹ̀ báyìí. Bẹ́ẹ̀ náà ló sì sọ dímọ̀ pé ìjọba ìbílẹ̀ Bunza yìí wọ́n ti gbé ìgbésẹ̀ lórí bí wọ́n ṣe wọ ohun ìmáyédẹrùn fáwọn tí ìṣẹ̀lẹ̀ náà kàn, àti ìjọba àpapọ̀ ní ìpínlẹ̀ Kebbi wọn ò ní káwọ́ gbéra láti tètè wá ojútùú sí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ náà ni ìlú mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìjọba ìbílẹ̀ Àríwá ní ìyún ní ìpínlẹ̀ Kebbi bákan náà, níbi tá a ti rí ìlú tó pè ní Tungari Chindo, Tungarukure, Feske Malabawa àti Feske Rafi, níbi tí wọ́n ti ní ilé tó lé ní 60 ní òjò náà tó dà wó lulẹ̀ àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹranko tó bá ìṣẹ̀lẹ̀ ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tán jẹ́ nǹkan ọ̀sìn àti oríṣiríṣi dúkìá tí ó bá ìṣẹ̀lẹ̀ náà tó bá rìn. Ọwọ́ ò tí ì lè gba Tùrìjì gbọ́ pé ó ṣetán láti jẹ́ kó gun omi láti jáwọ́ nínú ogun àfi tó bá tú àwọn ènìyàn tó ti jí gbé lákàtà rẹ̀ sílẹ̀ o. Ìjọba ìpínlẹ̀ Sokoto ló sọ èyí di mímọ̀. Gẹ́gẹ́ bí fọ́nrán kan èyí tí ògbóǹtarìgì tó jẹ́ agbésùmọ̀mí tó ti ń wá ní orílẹ̀-èdè Nàìjíríà, Bello Turji, tó fi sí ojú ayélujára níbi tó ti fi ohùn sílẹ̀ pé òun ti ṣetán, òun sì ti fínúfíndọ̀ láti jẹ́ kó gun omi láti sinmi ogun ní ilẹ̀ Àríwá, pàtàkì jùlọ ìpínlẹ̀ Sokoto tó ti ń ṣọṣẹ́ ní ìpínlẹ̀ ọ̀hún, pé òun fẹ́ àlàáfíà, kí ìjọba ìpínlẹ̀ ọ̀hún àtòun káwọn jọ jókòó ìpàdé àlàáfíà, póun ò sì jà mọ́. Nígbà tí olùdarí fún gómìnà ìpínlẹ̀ Sokoto lórí ètò olùdámọ̀ràn fún gómìnà ìpínlẹ̀ Sokoto lórí ètò ààbò, èyún Kọlẹ̀ Ahmed Usmanu, tó jẹ́ ajagun fẹ̀yìntì, tí ó máa fi ohùn náà léde, ó ní ọ̀rọ̀ tí Bello Turji sọ, àwọn ò lè gbàgbọ́, bẹ́ẹ̀ làwọn ò sì lè gbára lé, kì í kàn sí ọ̀rọ̀ kan lásán, àfi tó bá tó ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ tọ ọ̀rọ̀ tó sọ. Bó ni yóò ṣe wá ṣiṣẹ́ tọ ọ̀rọ̀ tó sọ yìí pé òun ò jà mọ́? Òun náà ni kó tú àwọn ènìyàn tó wà ní àkàtà rẹ̀, kó tú wọn sílẹ̀, kó sì ṣe fọ́nrán tuntun lórí bó ṣe ń tú àwọn ènìyàn sílẹ̀ tó sì kó ìbọn náà dálẹ̀. Ó ní lẹ́yìn eléyìí la tó lè gbà pé Turji ṣetán láti ṣe ìpàdé àlàáfíà pẹ̀lú ìjọba ìpínlẹ̀ Sokoto. Wọn ní ohun lásán kò lè sọ̀rọ̀ yìí, bẹ́ẹ̀ ni kò lè ṣiṣẹ́ tí Turji tó ń fọn rere rẹ̀ yìí. Ó sì ṣe ní àlàyé pé ìjọba ìpínlẹ̀ Sokoto kò yá dọ̀dọ̀yọ̀, bẹ́ẹ̀ làwọn òdìdìrín lórí ètò ààbò ìpínlẹ̀ ọ̀hún, báwọn sì ti ṣetán gbogbo tó bá gbà láti fún láti yẹ kí ètò ààbò tó péye kó wà lórí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ní ìpínlẹ̀ Sokoto náà. Wọ́n máa tún ti sọsẹ́ gẹ́gẹ́ bí ìṣe wọn báyìí o. Àwọn agbébọn ṣe ìkọlù sọ́kọ̀ pàtírò àwọn ọlọ́pàá, wọ́n ṣekú pa ọlọ́pàá méjì, ọ̀kan ti di àwátì nígbà tí ọ̀pọ̀ tán farapa ní ìpínlẹ̀ Imo. Agbègbè tápè ní Okigwe ní ìpínlẹ̀ Imo lọ́jọ́ Àìkú tí ń ṣe Sunday àná òde yìí, ọjọ́ 6 inú oṣù kejì ọdún táwọn yìí, ó ní ìṣẹ̀lẹ̀ láabi náà ṣẹlẹ̀ pẹ̀lú bó ṣe ní àwọn agbébọn kan èyí tí wọn kò mọ ibi tí wọ́n ti wá náà ṣe ìkọlù sáwọn ọlọ́pàá tán bẹ ní ẹ̀ka ti Mopo 18 Owerri ní Odgariki ní ìpínlẹ̀ Imo, níbi tí wọ́n ti ní wọ́n ṣe pàtìró náà bá dédé yabò wọ́n tó sì ṣínà ìbọn bolẹ̀ bo àwọn ọlọ́pàá ọ̀hún. Ṣe ká mọ́ fọ́rọ̀gùn, ọlọ́pàá méjì ó ní ó ti gba ìkúrú jẹ lọ́wọ́ ẹbọra báyìí, nígbà tó sì ṣe ní àlàyé wípé èèyàn kan di àwátì lára àwọn ọlọ́pàá ọ̀hún, bẹ́ẹ̀ làwọn tó kù náà fi orí mú tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ fara gbọgbẹ́ látàrí bá ṣe sá àsálà fún ẹ̀mí wọn tí orí fi kó wọn yọ nínú ìjàmbá ọ̀hún. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Imo, ASP Henry Okoye, ó.
Fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ níbi tó ti ní òun àtàwọn àtẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo, Aboki Danjuma, ni wọ́n ti jọ ṣe àbẹ̀wò síbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, nígbà tó sì ní àwọn ò ní káwọ́ gbéra, dandan ni àwọn gbọ́dọ̀ ṣe àwárí àwọn oníṣẹ́ láabi tán ṣe irú iṣẹ́ burúkú yìí lórí àwọn agbófinró tí wọ́n lọ jẹ́jẹ́jẹ́jẹ́ wọn ní ìpínlẹ̀ Imo. Irú ìṣẹ̀lẹ̀ yìí kì í ṣe àkọ́kọ́ ní ìpínlẹ̀ Imo tí àwọn agbébọn tó ti ń ṣe ìkọlù sáwọn ènìyàn, pàtàkì jùlọ àwọn tó jẹ́ ọlọ́pàá lásìkò pàtìró wọn, tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn ọlọ́pàá ọ̀hún. Bẹ́ẹ̀ ni ti ìpínlẹ̀ Kwara, níbi táwọn agbébọn ti ṣekú pa òṣìṣẹ́ lẹ́bìrà kan lásìkò tán fẹ́ ṣe bẹ́ẹ̀ jí ènìyàn kan gbé ní ìpínlẹ̀ ọ̀hún. Òṣìṣẹ́ lẹ́bìrà tó jẹ́ ẹni 40 ọdún, èyí tó pe orúkọ rẹ̀ ní Abdullahi Shuaibu, òní ó mà ti rí ikú òjijì yé báyìí lábúlé tó pè ní Èkó ìtòsí Láfíàjì ní ìpínlẹ̀ Kwara níṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí àlàyé tí Zagazola Makama fi sójú òpó ayélujára X rẹ̀, ibẹ̀ ló ti sọdúnmọ̀ wípé ní nǹkan bí dédé aago 2 òru ó kù ìṣẹ́jú 10 kólù, ó ní àwọn agbébọn náà ya wọ ilé Alhaji Idris Jibril, ẹni tó jẹ́ ẹni 50 ọdún, tó sì ń gbìyànjú láti jí Alhaji ọ̀hún gbé, ṣùgbọ́n tí wọ́n láǹfààní láti wọ inú agbègbè tí Alhaji náà wà látàrí bí ó ṣe ṣe bẹ́ẹ̀ dáàbò bo ẹ̀mí àti dúkìá rẹ̀ ní inú ilé náà. Látàrí bí àwọn ènìyàn ọ̀hún bí wọ́n ṣe láǹfààní láti lọ rèé jí ẹni tó fẹ́ jí gbé, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle, níbi tí ìbọn ọ̀hún tó ti bá ẹni 40 ọdún tó jẹ́ lébìrà náà, Abdullahi Shuaibu, lẹ́ni tó sùn sí ìta, tó sì jẹ́ pé ọta ìbọn ọ̀hún ó bá ní àtàrí tó gba èkuru jẹ láì bẹ̀sùgbẹ̀gbà ní ojú ẹsẹ̀. Nígbà tí ilẹ̀ mọ́ tí wọ́n ṣe àbẹ̀wò síbi tí ṣẹlẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, ọta ìbọn AK-47 mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ òní wọ́n rí sà ní ilẹ̀ẹ́lẹ̀, nígbà tí wọ́n sì ní àwọn agbófinró ní ìpínlẹ̀ ọ̀hún wọ́n ti bẹ̀rẹ̀ sí ní dọdẹ àwọn oníṣẹ́ láabi náà, tó sì fọwọ́ mẹ́wàá sọ̀yà pé láìpẹ́ láì jìnnà àwọn yóò fi ojú wọn winá òfin lórí ìṣekúpa ènìyàn tí wọ́n rán lọ sí àjò àrèmábọ̀ náà. Yorùbá ní kì í dùn kó pọ̀, mọ́ṣẹ́nu mi ní dédé síbí fún ti àsìkò yìí. Ó yẹn ṣe o, ọlọ́bẹ̀ ṣe ń tẹ́ bá mi jẹ́, ẹkú fẹ́, ẹkú àìbínú. Yìí tún máa padà fún wa níròyìn míì, ṣùgbọ́n kó tó di àsìkò tí tún padà wá, ẹ gbìyànjú nítorí tẹlẹ́dùmarè, ẹ bá mi subscribe sórí ìkànnì yìí, á sì tún máa múròyìn míì wá lájẹ́ òbalẹ̀. Ó kọ́ mi ò wá yí padà o, àyànfẹ́ Elédùmarè òun lèmi jẹ́. Ó dàbọ̀.
Dùn wá gẹ́gẹ́ bí ọmọ wọn, ọmọ ọba olóyè wọn, ó ṣe wá ní kàyéfì torí pé láìpẹ́ yìí la ṣe àjọ̀dún 90 ọdún wọn. Ayẹyẹ ọdún kan tán gorí oyè la fẹ́ ṣe, ṣùgbọ́n gẹ́gẹ́ bí onígbàgbọ́ mùsùlùmí, Ọlọ́run ní pé àwọn ò kì í ṣe bí àwọn kan jẹ́ Ọlọ́run ò ṣe bí, Ọlọ́run ò kì í ṣe bí. Ó ní tí bí bá bá yín, ara yín ni kẹ́ ẹ máa bí. Iṣẹ́ Ọlọ́run ni, gbogbo ẹni tó wáyé ló máa lọ jábọ̀ padà fọlọ́run. Ọlọ́run jẹ́ kí á dàgbà ká dẹ̀ fara re lọ. Ó dùn wá o, ṣùgbọ́n àwa ti gbà pé iṣẹ́ Ọlọ́run.
Ó dáa sà. Bí irú èèyàn wo ni bàbá jẹ́?
Bàbá Owólabí
Bàbá Owólabí Ọlákùlẹ́hìn, irú èèyàn wo ni wọ́n jẹ́?
Ẹ ṣe, gbogbo yín lẹ mọ̀ pé wọ́n lọ sùkúù, wọ́n lọ kọ́ ohun tó ń pè ní engineering, wọ́n di engineer, wọ́n gbaṣẹ́ Nigerian Army, wọ́n di ọ̀gá engineering division kan tó fẹ̀yìntì gẹ́gẹ́ bí major. Ah, tán bá ní èèyàn ráyé wá, wọ́n rí wá, wọ́n rí wá. Àdúrà wa ni pé k'Ọlọ́run jọ̀ọ́ bá tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Ẹ ṣé o.
Bàbá Olúbàdàn tí ó kàn tí a wà nílé wọn báyìí kí ẹ sọ fún àwọn sọ.
Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ wípé bàbá mi ni, bọ̀dá mi ni nílé wa, nílé ẹ̀kẹrin àjẹ́ǹgbẹ́ stroke stroke.
ALF Yorùbá TV.